Wá kí màmá wa Chief Justice fún federation wa tá a wà yìí, bàbá wa, màmá wa Alhaja Kudrat Kékeré Ẹkùn.
Namallahu yata.
Ọlọ́run kò kí yín o, kó bá tọ́jú yín, ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Wọ́n á kí bàbá wa Senate President.
Adamallahu yata olóyè. Olóyè.
Lóòyè.
Àwọn ti kó lánàá fún bàbá tó lọ yìí, ọmọ bàbá tó lọ yìí nù. Ọlọ́run mọ́sá mójútó yín.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Mo kí màmá wa tí bàbá fi lẹ̀, màmá wa àgbà tí bàbá fi lẹ̀. Ọlọ́run kó bá wa dúró tì yín, kó mójútó yín.
Àmín.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Gbogbo tí ń jẹ́ bíi bàbá, gbogbo yín ni mo kí. Àwọn tó wá jẹ́ àṣẹ́kùbọ̀ ẹni rè fún bàbá látọ̀dọ̀
Èrèlú.
Màmá wa tí ń jẹ́ àwọ̀ bàbá wa Wàsíìrì Gèrí.
Bẹ́ẹ̀ni. Èrèlú Tóyìn.
Màmá wa Tóyìn.
Ọ̀jọ̀ra Sàràkí.
Ọ̀jọ̀ra Sàràkí.
Adamallahu yata.
Àti
Prince Adéyínká Ọ̀jọ̀ra.
Brọ́dà wa Adéyínká Ọ̀jọ̀ra, Ọlọ́run kó mójútó gbogbo yín.
Àmín.
Màmá wa Ọbásanjọ́ ńbẹ́ńbẹ́ ẹ kárí gbogbo àwọn màmá màmá màmá, torí àsìkò ni o. Former governor Ekiti State, wọn bẹ́ ń jòkó ńbẹ́. Ẹ dákun, torí àsìkò Torí àsìkò ni, gbogbo yín ni mo kí o.
Adébáyọ̀.
Awọ àwọn tí wọ́n bá bàbá leader wa, àwọn former SSG bẹ́ẹ̀, àwọn Alhaji wa Isiaka Gold, Alhaji wa Mashood Mustapha Dáyé Agèdè bẹ́ẹ̀, Alhaji wa Túnwà bẹ́ẹ̀, bàbá wa Kàwúbáràjẹ bẹ́ẹ̀. Gbogbo yín ni mo kí o. Ẹ dákun, torí àsìkò ni. Alhaji wa Bọ́lájí Gàmbàrí, wo yín bẹ́ẹ̀, Ọlọ́run bá mójútó yín.
Àmín.
Màmá wa olórí ẹbí, àwọn Alhaji wa Serifa Balógun.
Bẹ́ẹ̀ni. Alhaja
Mo kí yín o. Ọlọ́mọsàbá mi kí yín.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run. Ajá wa Rukaya gbẹmí sọlásàrà kí náà mẹ́rin, wo yín ni mo kí o. Ajílá Olú, Ọlọ́run kò fèrè yìí bàbá ìmáàmù Ọ̀jọ́ra, mo kí yín o. Ẹ dákun, torí àsìkò ni, bó ṣe gbà mí mọ́nu. Bàbá Dèjì Adélékè ńbẹ́ńbẹ́, bàbá Wálé Tinubu ńbẹ́ńbẹ́. Ọlọ́mọsàbà mójútó gbogbo yín.
Àmín.
Jama lọkùnrin lóbìnrin, salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bàbá wa Mufasir, ọ ti ṣe wá sí i. Àmọ́ ṣe rí bàbá tó lọ yìí, kí n tó wọnú wá sí bàbá of Lagos, Ọlọ́run bá tọ́jú bàbá náà.
Àmín.
Kó ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Kó má dà wọ́n láàmú. Bàbá wa Ọjọ́ra, Ọlọ́run bá tọ́jú wọn, kó ṣe wọ́n pẹ̀lẹ́, má dà wọ́n láàmú.
Àmín.
Bàbá Onírù, Ọlọ́run kó tọ́jú wọn.
Àmín.
Elégùṣì, Ọlọ́run bá tọ́jú wọn. Bàbá Aláké, Ọlọ́run bá tọ́jú wọn.
Àmín.
Àti gbogbo eré adé lápapọ̀.
Àmín.
Ọ̀rọ̀ Ọlọ́run àkàtúnkà ní Alukur'an, kò sígbà tó sì tá ọ máa kà bí gbà tó kà náà ni. Ó ní bá dà bisimilahi rahman rahim. Bàbá wa ọní ọ̀fífẹ́ nu o, Ọlọ́run bá tọ́jú yín. Bàdà bisimilahi rahman rahim. Qul alhamdulillahi wa salamu ala ibadi alladhina istafa. Allahu khairun amma yushrikun.
Allahu khairun amma yushrikun.
Rabbi awsini an azkura ni'mataka allati an'amta alayya wa ala walidayya wa anni a'mala salihan tardahu wa adkhilni bi rahmatika fi ibadika salihin.
Wa adkhilni bi rahmatika fi ibadika salihin.
وقالوا الحمد لله الذي أصاب عنا الحسنة إن ربنا لغفور شكور.
Inna rabbana lagafurun shakur.
وقل ربي أدني مدخل صدق وأخرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا.
Waj'alni min ladunka sultanan nasira.
Falsafat al-hayat. Ayé Àwọn ọ̀jọ̀gbọ́n wọn tọwọ́ ba ayé pé kí ni ń jáyé. Wọn kálukú wa dára ká ìrẹ́jọ́ ń pa tí ń jáyé. Níbo la ti ń bọ̀? Báwo lọ́lọ́run sì bẹ̀rẹ̀ wa? Kí ni ó parí wa? Gbogbo ntọ́ bá ti níbẹ̀rẹ̀ láyé dandan ni kó ní parí. Àyè níbẹ̀rẹ̀ Ọlọ́run ọba ni òjò lè ní parí. Àmọ́ ntọ́ bá ti lè rí pé níbẹ̀rẹ̀ yóò ní parí. Ọlọ́run dẹ níbẹ̀rẹ̀. Laqad khalaqna al-insan. Ọlọ́run níbẹ̀rẹ̀ yẹn ẹ̀yìn ẹ̀jẹ̀ ń sọ fún yín ibi tẹ́ ń ti ń bọ̀.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Ọlọ́run ní ibi tẹ́yìn èèyàn ti ń bọ̀, ẹ̀ ń bọ̀ láti ibi omi, omi ẹ̀rọ̀fọ̀. Gbogbo fún àríwá bó ṣe pọ̀ tó lónìí hun tẹ́lómìn ó dífíkọ́tì fún láyé láti wọ́kọ̀ ọmọ ẹ̀dá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run ní ibi omi ẹ̀rọ̀fọ̀ ló ti ń bọ̀, ǹjọ́ mo fẹ́ dá yín, ibi omi ẹ̀rọ̀fọ̀ mo ti dá yín.
ثم جعلناه نطفة في قرار مكين.
Ọlọ́run ní omi ẹ̀rọ̀fọ̀ yẹn ló wá di sperm ló dàtọ̀. Àtọ̀ yẹn ni mo wá tọ́jú sínú ọ̀gbun kan tó lóyìnbó ń pè ní wúńbù. Ọlọ́run ni mo fi pamọ́ síbẹ̀.
ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة.
Ọlọ́run ni mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ lérí àtọ̀. Mo kọ́kọ́ yí i padà.
خلقنا النطفة علقة.
Mo sọ dẹ̀jẹ̀.
فخلقنا العلقة مضغة.
Ọlọ́run lẹ́jẹ̀ òun mo tún yí padà. Mo sọ di báàsì.
فخلقنا المضغة عظاما.
Ọlọ́run ní báàsì yẹn mo tún yí padà. Mo sọ di egun.
فكسونا العظام لحما.
Ọlọ́run nígbà mo sọ di egun tán mo wá mẹ́ran mo wá dàgbò egun ni.
ثم أنشأناه خلقا آخر.
Ọlọ́run lẹ́yìn ìgbà wọn lọ́wọ́ dẹ̀dá. Àǹsánàn alkal ahar.
خلقا آخر.
Ọlọ́run ló dẹ̀dá. Ọlọ́run ní tẹ̀ bá kí mi. Tabarakallahu ahsanul khaliqin.
فتبارك الله أحسن الخالقين.
Ọlọ́run ni mo ṣiṣẹ́ ẹ kí mi. Ọlọ́run ni mo kíra mi bẹ́ẹ̀ bá kí mi. Ọlọ́run níbi ẹ ti ń bọ̀ nìyẹn ẹ wà dáyé. Tẹ́ ẹ bá wá dáyé ń bọ̀.
ثم إنكم بعد ذلك.
Ẹ wà dáyé, ẹ wà bẹ̀rẹ̀ sí ní sẹ̀sẹ̀ mi ayé wọn là bímọ lónìí. Ọ wà bẹ̀rẹ̀ sẹ̀mí bí wọ́n ṣe bí bàbá wa Ishaq Ọ̀túnba. Ọ wà bẹ̀rẹ̀ ayé. Ọlọ́run tó bá bẹ̀rẹ̀ ayé nì. Ayé yẹn gangan tẹ wá bẹ̀rẹ̀ ń tẹ wá ń ṣe lọ díẹ̀ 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 díẹ̀. Ẹni tí ó paasi nù yín ó wà ń bẹ̀. Ẹni tí ó fèèlì nù yín ó wà ń bẹ̀. Ẹni tí ó gẹ̀ẹ́tì ayé ó wà ń bẹ̀. Ẹni tí ò ní gẹ̀ẹ́tì rẹ̀ ó wà ń bẹ̀. Èyí tí ó máa ṣubú nù yín tí ó máa dìde àti èyí tí ó dìde tán. Ọlọ́run ní ayé ò balance.
الله.
Tẹ bá wà lọ bẹ́ẹ̀ títí gbogbo ṣe àkókò gírètì tó. Odò olówó ni, odò ọlọ́lá ni, odò onímọ̀ ni, odò onípò ni. Bàbá tọ̀lọ̀ yìí great. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe great tóun tẹ́ lọ. Ọlọ́run níbi tẹ́ padà sí, ibi ẹ ti bẹ̀rẹ̀ mojúwe fún yín. Ọlọ́run ní tí ó parí yín.
ثم إنكم بعد ذلك لميتون.
Súnmọ́ yín náà lámáyìí tún. Ọlọ́run ní ẹ padà dòkú náà ni. Bàdà sàlíkà lámáyìí.
لميتون.
Ìyẹn ló jẹ́ kí Ọlọ́run wá sọ tí ń jẹ́ ayé fún wa. Ipe ilẹ̀ ayé fásáfọ̀lá ayé àti ó wá fẹ́ ju ayé ó láyé ìlàmúnù.
اعلموا أنما الحياة الدنيا لعب ولهو
Ọlọ́run ní ayé. Ọlọ́run mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ láìbùn wàláwù erémọdé àtẹ̀rẹ́ àgbàláyé.
وزينة
Ẹ̀ṣọ́ sínẹ́tùn ká máa ṣẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ owó, ẹ̀ṣọ́ ọmọ, ẹ̀ṣọ́ ilé, ẹ̀ṣọ́ mọ́tò. Ọlọ́run wà sínẹ́tùn.
وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد.
Ọlọ́run tàfà ò ká máa ṣe fáàrí, ká máa ṣe yẹn gan. Èmi ń lo owó tójú tiẹ̀ lọ, mo ní mọ́tò tójú tiẹ̀ lọ, mo lọ́mọ tó dáa ju tiẹ̀ lọ, mo nípò tójú tiẹ̀ lọ. Ọlọ́run máa ṣe fáàrí àti pé kò ní tó yín tẹ́ fi kú. Bẹ́ẹ̀ sì lè lówó tó ẹ̀ tún máa wà náà ni. Bẹ́ẹ̀ sì lè nípò tó ẹ̀ tún máa wà náà ni. Bẹ́ẹ̀ sì lè lówó tó náà ẹ̀ tún máa wà náà ni.
كمثل غيث أعجب الكفار نباته
Ọlọ́run ní nabatu. Ọlọ́run ní lórí pòsíṣàn yìí lẹ́wà. Ọlọ́run ẹ jẹ́ wá sọ bó ṣe rí fún yín. Àgbẹ̀ tó gbin oko láàárọ̀ kùtù tí gbogbo oko rẹ̀ wá tutù rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ó sọjú lọ́yìn, inú ẹ̀ ń dùn. Ọlọ́run níbi ìgbẹ́ bá bẹ̀rẹ̀ ayé bí ṣe rí nu, yóò tutù gbèsè ayé yẹn balance.
ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما.
Owó sá. Ọlọ́run nígbà tí èdè ìrọ̀lẹ́ oko tó dá kalẹ̀ ọba di ń tọ́gbẹ. Ọwọ́ àrọ̀ ó ti rọ. Òun náà pé àsokò mi àárọ̀ tó tutù náà nì. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n náà nàró tó dúró, ọ̀ ń bọ̀ wá rọ. Tọ́mọ bèrè lọ́wọ́ ara rẹ̀ pé sẹ́mi náà sì ni. Wọ́n náà ni. Ìgbà kọjá rẹ ni.
Ò ń súnmọ́ sàárè díẹ̀díẹ̀ nu ọ̀kan fẹ́ gbà ní. Ayé òun ni wọ́n bí Sayyidina Ali karamallahu wajahu. Wọ́n ní ròyìn ayé fún wa, a fẹ́ ní taste nípa ayé, kí ni jáyé.
صف لنا الدنيا.
Mo ti bọ́ sọ yìí ń.
وقال ما أسف من دار أولها هناء وآخرها فناء.
Sayyidina Ali ó lẹ́ ní karamallahu wajahu, ó lẹ́ ní kí n sọ̀rọ̀ ayé fún yín, ó ní kí n mọ fẹ́ sọ nípa ayé tó yẹ pé
أولها هناء.
Ìbẹ̀rẹ̀ rẹ̀ fìtínà ni. Gbogbo ẹ̀yin tẹ́ kó jọ náà lẹ́jọ́ kó yẹ mọ wàhálà tẹ́ ẹ ṣe kọ́wọ́ yóò tó bà á. Ó ní àwàlù àná ó ṣe wàhálà kó tó rí ni.
وآخرها فناء.
Ó ní wàá ṣe òun lè mọ̀. Bọ́lá dárúbá bá fẹ́ sọ̀rọ̀ wọn ní alàlẹ́ asaf. Kọ́ àìpé ń ta ṣe wàhálà fún ṣé báyọ̀ kọ́ tọ́jọ́ fànà oníyọ̀ tán. Nítorí ṣe wàhálà fún kó tó gẹ̀ẹ́dì yóò àdín tọ́ tán.
حلالها حساب.
Ó ní tó bá wá wáyé lọ́nà halali tó jẹ wọ̀, ó kó jọ lọ́nà béèyàn ṣe kó jọ, ó ló ṣèṣirò.
وحرامها.
Ó ní tó bá wà lọ́nà tí ó da ó jìyà, tó apọ́nà tọ́tọ́ ló fi wá ó ṣèṣirò, tó bá wà lọ́nà tí ó da ó jìyà.
من استغنى فيها فتن.
Mani stagna fi àfitọ̀nù, ó lẹ́ni tó bá rọrọ̀ láyé, ọ̀rọ̀rọ̀ ọ̀pọ̀ ní, ọ̀rọ̀rọ̀ ọmọ ní, ọ̀rọ̀rọ̀ owó ní, ọ̀rọ̀rọ̀ agbára fìtànù, ó lò sinmi mọ́, ó ní sinmi tó fi kú, ó ṣe wàhálà tó fi wọ kòtò ni, eré prógámù lọ wà tó fi kú, àfi tí ó bá dáa fún ọ. Wọ́n ní wọ́n sì lásàímẹ́ǹtì kan lọ́la kẹ́ ò lè ṣe é tán. Ó ní fìtọ̀nù, ó ní tó bá já sí pé ọwọ́ ajólòsì ń bẹ.
ومن افتقر فيها حسن.
Tó bá jólòsì tí ọ̀gẹ́tì rẹ̀ yọ wà ní ìbànújẹ́. Ayé ìwà la wà òun nísìnyí. Sẹ́yìn náà lè sọ fún yẹn. Sọ wá rí kú. Àfàmù fásitì ti sọ̀rọ̀ kú. Àmọ́ sọ orí ikú là máa bẹ̀rù ní tójú kú lọ́wọ́ o.
Allah.
Nítorí gbogbo afókọ́sì lélẹ́rí tẹ́rù ẹ̀ máa ń bà wá mẹ́bàá ni wọ́n lálàá sí yẹn pé yóò kú nísìnyí, yóò lẹ́ran mélòó lápá, kò sẹ́ni wọ́n fẹ́ kú.
Allah.
Yẹ́n ní kí lẹ́lẹ́ bá mi ṣe tí n fi ní lọ, kò sẹ́ni wọ́n fẹ́ kú, ní tó jukú lọ wà. Ní tó jukú lọ, òun ní ìbéèrè jọ gbé dàkíámà. Tó bá yẹ pé èèyàn bá kú láyé tí wọ́n ó yìn inú ni pé ó ti kú, kò sí nǹkan kan tá a fẹ́ bá a sọ mọ́, ikú ọba jẹ́sìn mi.
ولو أن إذا متنا تركنا لكان الموت راحة كل حي.
Ikú ọba jẹ́sìn mi fún kálukú bí bàbá wa ṣe lọ yìí ní sí wọn ká gbọ́dọ̀ ọtí ẹ̀ kóònù wàhálà ayé yìí, ó nírọ̀ o.
ولكن إذا متنا بعثنا.
Ọba ti kú ó gbé ọ dìde. Buisna wá jí ìdè.
ونسأل بعد ذا عن كل شيء.
Wọ́n fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ nípa nǹkan kọ̀ọ̀kan bó ṣe ṣayé, tó nípalẹ̀mọ́ fún béèrè yẹn ṣá. Ṣé ẹnì kọ̀ọ̀kan wá ti nípalẹ̀mọ́ fún béèrè tí wọ́n bí ọ́? Torí níta mójútó nìsín, níta lè dáhùn èsì ẹ̀ ni o. Èyí tó dáhùn o mójútó. Láìfọ ayé tó dẹ̀ ń wò yìí ní ìtí ń tàwa jẹ́ ń bẹ́ẹ̀, níta ní nínú ayé báyìí ṣe tóun ogún mẹ́ta náà ni 20 mẹ́ta. 20 àkọ́kọ́ ọmọ bí ọ wà, 20 ẹlẹ́ẹ̀kejì ó fi ṣáájọ, 20 ẹ̀kẹta ó fi lò, retirement ló kù.
Allah.
Ayé ọ̀kọjá àbẹ̀wò náà làfọ́jọ̀gbọ́n tó ń gbọ́n, ó tètè jọ, ó tètè ní kó nípalẹ̀mọ́, ó kí ọjọ́ ayé rẹ fún ọ. Ó ní sórí.
Abúlé àṣírí mi náà sì ní iná gùlámù.
Ó ní tó bá bẹ̀rẹ̀ ọmọ ọdún 10, wọ́n mọ̀ lọ́mọ èké náà ni wọ́n sì máa pádọ̀ rẹ̀.
Rúfin àti ànàsírí làkìlà wàbùnú ìṣirí iná lìsì bá wa ta sọ bí.
Wọ́n máa pádọ̀ rẹ̀ gbogbo tí máa ń ṣe, wọ́n máa fojú fo fún un. Ó ní tó bá rí 10 kún tó ń jọmọ 20 years.
Ìsì bá wa ta sọ bí.
Wọ́n sì máa wò náà pé àárín ọ̀dọ́ náà ló ti wà, wọ́n ń sọ̀dọ́ lọ́wọ́.
Wàsálásù na kú wàtún wàṣàbàbù.
Tó bá dọ́mọ 30 years, tó bá ti dọ́mọ 30 years, wọ́n ní yes, ọ̀dọ́ ti dé, kò wá tún wàṣàbàbù, agbára ti dé.
Wàwúrà mú wàlàwà tún wàgàrà mú wà ìsásádà bàdà zálíkà ṣìrà.
Tó bá wá rí 10 kún tó dọ́mọ 40 years láyé.
Fàkàmàlú wàsídà tó àtàmàmù.
Ó tó bá ti dọ́mọ 40 years, kò sí tó ń wá mọ́, ó ti pé. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ kó nídìí àsìkò tó Ọlọ́run gbà wọn ànábì Ọlọ́run dìde náà nù, ó ti pé.
Wàbùnú kámúsí nà mọ́ra ánìhù síbá.
Ó tó bá dọ́mọ 50 years, mara
Ánìhù síbá.
Ọ̀dọ́ ti tán. Mara ánìhù síbà, ọ̀dọ́ ti tán.
Àsìkò tí wọ́n lè forgive ẹ, tí wọ́n lè pardon rẹ, ó ti tán. Mara àná òsì bá.
Fàyàrá wù kànáà aláàmú.
Gbogbo ọjọ́ tó ti lò sẹ́yìn yóò mọ̀ wá wò yí pé ìgbà wo la lò ó? A máa wo 20 years yẹ, 10 years, 20 years, 30 years, pé tí mo ti yá lò ó náà nù, ó ti lò ó. Àbẹ́mi náà kọ́ yìí ni ó ń tọ́ ọba tó wá rí 10 kún.
Wàbúnú sì tí iná sọ́yàrá tí ó làyàlí.
Ó ń tọ́ ọba ti wá rí 10 kún tó wá dọmọ 60 years láyé, ó ní sáyàrá ti wù láyàlì, sáyàrá ti wù láyàlì, alẹ́ ti dé o.
Àdàfà.
Máa wulẹ̀ tanra rẹ, tó ọba ti ń ṣe bẹ́ẹ̀ de 60 years, kọ́ mọ̀ pé òun palẹ̀ má kìí àmọ́nu. Sáyàrá ti hu
Layali.
Alẹ́ ti dé, ó ń torí pé 60 years ń ọ̀gángan 60 years.
Àdàfà lè mànú lè wáyà sí àmú.
Ó ní bọ́bá ìdọ́mọ 6 years ní ikú tí ń tájẹ̀ tiẹ̀, ọfà tí ń ta ọ̀kàn bọ́ ẹni, ọ̀ ń dọ̀jì ẹni. Nítorí òfin mọ̀ pọ̀ ń dọ̀jì rẹ̀, ọ wà lọ́mọ 10 years, 20 years, 30 years, 40 years, ó gbé báàgì ògùn dání. Ìpàrọ̀ ọsibítù rẹ̀ ò ní pọ̀. Tó bá ti ń wọ 50, 60, bí wọ́n ṣe ń wo apá rẹ̀, wọ́n máa wò fúnpá, wọ́n máa wo ṣúgà, wọ́n máa wo kíndìnrín, wọ́n máa wo lífà. Ó ti di yí pé ọ̀ ń lọ díẹ̀díẹ̀.
Àdàfà lè mànú lè wáyà sí àmú.
Ó ní wọ́n bọ́bá dọ́mọ 60 years, ikú tí ń tájẹ̀tì rẹ̀, ọfà kọ̀ọ̀kan tí bọ̀ ni, ó ní má wulẹ̀ má tara rẹ̀, má relax.
Wàbùnú sábúyìnà látẹ̀sí àní àníhù.
Wàbùnú Ó ní bọ́lá bá fún wa lórí ọ̀fẹ́ tó wá dọ́mọ 70 years láyé, ó ní látẹ̀sí àní ọmọ 70 years, má bí mi nípa rẹ̀ mọ́. Kí ló máa bí mi pọ̀ ọmọ 70 years? Ó lọ́mọ 70 years.
Wàbùnú sábúyìnà máa lè kálámù.
Ọlọ́mọ 70 years ti lo ohun tó tó. Opportunity ló kù. Nítorí níta nábì láàmà lò láàrin 60 sí 70 Tó bá wá rí 10 kó tó bá lo 70 years, ọkàn opportunity lórí, ó lò ti lo ohun tó tó ọ.
Bẹ́ẹ̀nà sittina wa sàbọ̀yìn.
Ó ń tó bá tún wá kó 70 years.
Wàyíṣà sádà bàdà zálìkà àṣírà.
Ọwọ́ á rí 10 kún, ọwọ́ á di ọmọ 80 years láyé, wọ́n á celebrate rẹ̀.
Bàlágàlígà àyàtà lẹ́tì látúrọ̀ mú.
Ó ló ti débi tó rò pé o fẹ́ dé. Gàyàtò láti làtúrọ̀m, ibi tó rò pé o fẹ́ dé, ó ló ti dé bẹ́ẹ̀. Ó ń tọ́ bá dọ́mọ 80 years.
Wàbùnú tìsínà àṣàmọ́ kọ́dí kàfáwò.
Ọwọ́ á di 90 bí bàbá wa ṣe dà á.
Wà á tààrà tí
Sáàsì sùúrù. Ọwọ́ àdọ́mọ 90 years láyé bí bàbá tọ́lọ̀ yìí ti dà, ó ló ti lo ohun tó tó ọ ń bẹ́ẹ̀. Ní tó tó ọ nínú ayé, ọ̀jọ̀gbọ́n àfa, ó ló ti lo ohun tó tó ọ tó ọ̀gbọ́n tẹ̀ tẹ̀ sùsọ ọ̀fẹ́ ní lè sọ pé kọ́lọ́hún tó ṣe sí ma.
Àṣàmọ́ kọ́dí kàfá.
Nítorí táìmù yẹn, òkú kan ti ń rìn ní ọ.
Wà á tààrà tí
Ṣe sùúrù. Wọ́n máa fún ẹ lóúnjẹ kò dùn mọ́. Wọ́n fún ọ lásọ, yóò máa bọ́ léjìká rẹ ni. Tó bá ti 90 years, bọ́mọ bá wọlé tẹ̀ bá pẹ́ ni Ọlọ́run bá gbà fún òun náà ló bí wọn. Tó bá ní ẹ̀sà yóò ní ta ni wọ́. Alẹ́ mi ní lágbájá sáà, á lè wọnú yín. Ó ti di pé mẹ́mórì ọmọ lọ díẹ̀díẹ̀. Yín ti ń lọ, yín ti ń lọ díẹ̀díẹ̀ nìyẹn. Àmọ́ kí ni bónọ́ọ̀sì fúru wọn? Ọpẹ́ kan tí mo bá bàbá yìí dá lọ́dọ̀ Ọlọ́run ọba nìyẹn. Bàbá wa Isiaka Ọjọ́ra, ó sin Ọlọ́run kú. Ah, tó o bá sin Ọlọ́run kú, ìyà ń bẹ o. Gbogbo irọ́ tẹ̀ ń kó káwọn yóò tánjọ́ kan o. Gbogbo owó tó kójọ ọ̀hún, ìwọ ló kójọ, àwọn kan ni wọ́n pín. Àmọ́ wọ́n ló ṣèṣirò rẹ̀ wájú Ọlọ́run, ó jẹjọ́. Sọ palẹ̀ mọ́ fún jẹjọ́. Àwọn tí mú yàn gé ni Ọlọ́run tó fi kọ́ Ọlọ́run fà. Ẹ̀sìn ni o. Gbogbo àwọn ọjọ́ orí ta kàkálẹ̀ yìí ló ní bónọ́ọ̀sì o. Ànábì lọ́jọ́ orí yìí ní bónọ́ọ̀sì téèyàn bá yẹ pé o lò ó lérí ẹ̀sìn, o deserve. Ọlọ́run náà àwọn kankan tí ó ṣe fún ọ. O dìfọ́tì àsìkò yẹn, Ọlọ́run ló dìfọ́tì ẹ̀ fún. Ó ń tọ́ bá mú ọ tọ́ bá sin Ọlọ́run tó wà lọ́mọ 40 years.
Wàyíṣà balaga arba'ina sanatan fil islami.
Barka. Nínú Islam, gbogbo ọjọ́ ayé rẹ̀ òun bá bọ̀ látọ̀dọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nínú Islam, òun kírun, òun gbàwẹ̀, òun lọ sáájì, òun lọ múra, òun ṣe dáadáa, ó wá dọmọ 40 years. Ọlọ́run ó wá, tó bá dọmọ 40 years, Ọlọ́run ní òkè.
Amanahu Allahu.
Farabalẹ̀. Ọlọ́run ẹ jẹ́ fún bólọ́ọ̀sì. Ẹ lọ bá fún ní, ẹ bá ń fi lọ́kàn balẹ̀ níbi nǹkan mẹ́ta. Kí ni àkọ́kọ́?
Alijununu.
40 years ní eré ẹ̀sìn tí ẹ bá kó ṣèṣì àbí ń ṣẹ̀sìn níta ń ṣe nǹkan míì nínú Ọlọ́run tó bá dọmọ 40 years lérí ẹ̀sìn kò ní ya wèrè.
Wàlìjùzá.
Àdán òpó di wèrè yìí ní fi kàn án. Kò ní ya wèrè mọ́.
Kò sì ní dẹ́tẹ̀, kò sì ní yarọ. Mẹ́tẹ̀ẹ̀ta àwọn Ọlọ́run ní màá ṣe bónẹ́sì fún un tó bá sin lọ́run débẹ̀. Ọlọ́run tó bá tún wá sin lọ́run tún tẹ̀síwájú náà sin Ọlọ́run ó dọ́mọ 60 years.
Balagal kamusina kafafa Allahu hisabahu.
Tó bá dọ́mọ 50 years lérí ẹ̀sìn Ọlọ́run, Ọlọ́run nítorí pé o sìn mí tó fi di 50 years. Afafallahu Ọlọ́run mo máa pé o kó nǹkan jọ ìwà lẹ́yìn màláìka ẹ bá ń wéfù ẹ̀ báwọn báńkì náà ṣe máa ń wéfù yẹn ìṣirò tí ó ṣe wọn ẹ bá ń wéfù ẹ̀ torí pé ó sìn mí di 60 years ẹ bá ẹ ṣe ìṣirò rẹ̀ ní fúfúyẹ́ fún un ẹ bá ń ṣe fún un èmi náà fẹ́ san lẹ́sàn-án tó sìn mí.
Hisabahu. Wàìsá balaga sitina rọ́sákáwùláhù ìnà bàtà bímọ yòóhìbù.
Tó bá tún wá sí lọ́run ó tún kọ́ntínú ọdún ọmọ 60 years láyé. Ah, Ọlọ́run ni ó sì sìn mí láti ọ̀dọ́ ó fi di 60 years kò ní lágbára tí máa sìn mí má báyìí o ẹ sún mọ́ mi.
Al-inaba.
Ẹ má jẹ́ kí ìdá kan ó wù ṣe mọ́ gbogbo ohun tí ó máa wù lásìkò yẹn jẹ́ kó jẹ́ pé tèmi ni ó máa wù, ìfẹ́ mi ni ó máa wù, ẹ̀sìn ni ó máa wù, yóò máa súnmọ́ Ọlọ́run kó lè jèrè. Ọlọ́run tó ọba tún wá kó ń bẹ́ẹ̀ tó tún sì mí lọ.
Balaga sàbọ̀yìnà habawu alùsàmà.
Ó wá di ọmọ 60 years, ọmọ 70 years lérí ẹ̀sìn Ọlọ́run tó ń sin lọ́run. Ọlọ́run ni ẹ bá ń kéde.
Habawu alùsàmà.
Gbogbo àwọn tí ń bẹ lọ́dọ̀ mi ní símà gbogbo àwọn màláíkà mi ẹ sọ fún pé ẹni yìí ti dẹni tí ń fẹ́ràn kí gbogbo wọn máa bá mi fẹ́ràn rẹ̀ hàlù sàmà àwọn tí ń bẹ ń sàmà lọ́dọ̀ mi Ọlọ́run ó ti dolùfẹ́ wọn máa bá ń fẹ́ràn rẹ̀ torí kó sì mí wọ 70.
Wàyíṣà balaga thamanin.
Tó bá tún wá dúró kò tún dúró lérí ẹ̀sìn ìtún sẹ̀sìn yìí náà lọ ó wá dọmọ 80 years.
Kataba Allahu hasanati wa tajawaza an sayyiatihi.
Ìjọ tó bá ti tọ́pù 80 years Ọlọ́run ní lónìí òun celebrate lérí rẹ̀ pé àwọn ọmọ 80 years alhamdulilayi tó sin lọ́hùn débẹ̀ ni o tí ó ṣe ranù. Ọlọ́run ní lónìí gbogbo Gbogbo dáadáa tó ṣe ọyẹ ẹ̀kọ́ lẹ́ẹ̀kọ́ sínú fáìlì rẹ̀ gbogbo àìdá tó wá ṣe bá mi parẹ́.
Hasanati.
Àdìsí sọ̀hí Anas ọmọrìkì lọ́gbà wa ànábì lọ́sọ bẹ́ẹ̀ pé gbogbo àìdá tó ṣe ẹ̀há kò nínú fáìlì rẹ̀ kó ti sinmi dọ́mọ 80 years.
Àìsá balaga 90.
Kọ̀ wá dúró ọwọ́ àti lọ́hùn títí wàá dọ́mọ 90 years bí bàbá wa ṣe sin lọ́hùn dọ́mọ 90 years lérí ilẹ̀.
Gafara Allahu.
Wọ́n tó bá sin Ọlọ́run bẹ́ẹ̀ tó fi di ọmọ 90 years lérí ilẹ̀ bónọ́ọ̀sì tiẹ̀ tí ń ṣe fún rèé tọ́lọ́ ń ṣe fún bàbá Ọ̀jọ́ra kí ni bónọ́ọ̀sì náà?
Gafara Allahu lahu ma taqaddama min zambihi wa ma ta'akhkhar.
Ọlọ́run ni ọya gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí pátá síwájú tó ti ṣẹ̀ lọ́dọ̀ọ́ tí nítorí ẹ̀jẹ̀ ń yà lálùkì àmà ẹ sọ fún pé mo ti forí jì má takọ̀ dàmú kí wá ṣe yìí nìkan lẹ́nu àbá tó kù tí ó fi wá bá mi yìí kò bá lọ́gọ́rùn ọdún kì bá lòjù bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ṣẹ̀ tí ó bá tún ṣẹ̀ mí mo ti forí jì.
Ta'akhkhar. Allah.
Fún ipe òsìn Ọlọ́run di éjì yẹn láyé Ọlọ́run yá ni bàbá yẹn wá sìn ẹ àwa tá a wẹ bàbá nìyí òkú ẹni tí òsìn lọ́hùn òṣòro mọ́ ẹ máa lému ni yọ wá gan yọ dàbí kẹrin ó kú sí títì torí kò sí lọ́hùn gbà tí ń bẹ láyé gbogbo omi àlùwà láwọn oníṣẹ́ tí ń ṣe náfìlà tá a mọ̀ yẹn ń oníṣẹ́ tí ń ṣe tó bá ti kú tó sí lọ́hùn kú gbogbo ara rẹ̀ ọ̀rọ̀ kò yàtọ̀ fún jọ́tà àwọn bàbá Sàràkí rọ́ìmọ̀wúlà mo rò pé ibo bàbá yìí réètì dé tó sáyé dé yìí ó wá tún kú sérí ẹ̀sìn ó wá dàbí ìgbà tá a fà kú táwọn ẹni Ọlọ́run kú èkú rẹ̀ ọ̀dẹ́rùbàyàn bàbá clean nítorí kí ni ẹ̀sìn yẹn ló jẹ́ kó rí ìgbà nítorí bá ti mọ̀ fún ọ pé ó kú mo fẹ́ sọ̀kalẹ̀ sínú má wulẹ̀ tanra rẹ face reality ikú ń bẹ o tí ọba sì dé èyí palẹ̀ mọ́ fún un a kà bọ́ lógìgì náà ni yóò sì já wa tọ́ba ti já wa ọmọ wa ń bẹ ìyàwó wa ń bẹ àwọn tó fẹ́ yóò sì píìkì rẹ láàrin wọn pé máa ká lọ ọ̀dẹ̀ ní ọwọ́ ní ṣọ́ọ̀ṣì kankan lẹ́yìn kó mú ọ lọ tọ́ba tí wàá mọ̀ pé ó kú Sayyidina Ali karamallahu wajhahu Ali ní ìbẹ̀rù Ọlọ́run ó ní ẹ wá sára nǹkan mẹ́rin tí wọ́n bá ní alágbájá ìbẹ̀rù Ọlọ́run àbí mi náà fẹ́ bẹ̀rù Ọlọ́run ó ní nǹkan mẹ́rin kọ́ wá sí. Alákọ̀ọ́kọ́
Al-khawfu min al-jalili.
Páyọ̀ máa páyọ̀ Ọlọ́run tí ò sí tí ó lè ṣe Ọlọ́run tí ò sí tí ó lè ṣe any moment Anytime kò sí tí ó lè ṣe o ọ lè fọkàn balẹ̀ sí o ìkan tóun fi ń jọ́ lọ́wọ́n ọba nìyẹn ní tó fi ju gbogbo alágbára ayé lọ nìyẹn Bí president bá ṣe nǹkan kan, àwọn kò ní ọ̀tá àlọ́run ó gbé lọ kóòtù.
Anytime.
Ta ni ó gbọ́ Ọlọ́run lọ kóòtù? Ẹ lọ́ọ̀yà wo ni yóò, adájọ́ òní ọ̀dà yóò ṣe gbé náà ni àáfù Ọlọ́lẹ̀ kejì.
من الجليل. والعمل بالتنزيل.
Ẹ tíráì kẹ́ ẹ máa ṣiṣẹ́ pẹ̀lú tọ́lọ́ ń bá sọ. Tí wọ́n bá lọ́lọ́ ń sọ báyìí, ànábì sọ báyìí, ẹ má jọ kan yín lára mọ́. Ẹ máa sọ o, ẹ máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀.
ورضا بالقليل.
Ìwọ̀n bá tọ́lọ́ ń bá fún kálukú yín, ẹ yọ́nú sí ẹ lè ní tán. Èyí tí mo fẹ́ lò tọ́jẹ́lẹ̀ kẹrin ó ní
الاستعداد ليوم الرحيل.
ó lẹ́ palẹ̀ mọ́ fọ́jọ́ tẹ́ kó ń bẹ́. Á kó ń bẹ́, èyí ó kó láyé ńjọ́ kan. Bọ́ bá kó láyé ńjọ́ kan, téèyàn bá kú bí kú ṣe tóun. Ìtọ́wájú lọ ní gbèǹde. Alibas yóò mú alibas tí wọ́n fẹ́ bí ọ gbogbo ọ̀rọ̀ tó kó jọ, báwo ló ṣe kó jọ? Báwo ni tọrọkọ́bọ̀ yìí ṣe dogójì tó fi pọ̀ tó báyìí? Ó yá wá ṣàlàyé ẹ̀, wọ́n béèrè. Ọjọ́ tí wọ́n béèrè ni ẹ̀sìn rẹ wọ́n béèrè, irun rẹ wọ́n béèrè, àwẹ̀ rẹ wọ́n béèrè, dáadáa rẹ báwo ló ṣe máléjì àwọn ẹ̀dá Ọlọ́run wọ́n béèrè lọ́wọ́ rẹ tó ti wà nù àkọọ́lẹ̀, ti wà nù ìwé rẹ, kò síbi tó fẹ́ sá sí. Àwọn tí ń ka, àwọn tí ń ka, ọlọ́jọ́ tí wọ́n béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan ni sẹ́mi àtiwọ́ ti nípalẹ̀ mọ́ fọ́jú ọ̀nì tí wọ́n bá bí wá èsì tó fẹ́ fọ́ níṣẹ́jú kan, òun kálukọ́ dákẹ́ ní pé ká tẹ̀ pé kú dé. Dákẹ́ kọ̀ọ̀kan pé ah, wọ́n ló kú nìsín, kí ló fẹ́ lọ bá? Wọn náà wo iṣẹ́ ọwọ́ rẹ̀, sọ́mọ náà ni ọ̀rẹ́ àbọ̀mọ àlìjẹ́ náà. Yóò dáa fún ọ tó bá pọ̀ bá ṣe torí pé ọ fẹ́ jọ tọmọ àlìjẹ́ náà, múra sí o. Tó bá wá ń ṣe torí pé ọ fẹ́ jọ tọmọ náà, change ẹ̀. Nítorí bíi tí bàbá yìí ṣe tó sọ̀kalẹ̀ sí yìí ni oníkálukú wa náà lápadà sọ̀kalẹ̀ sí ìtí tàlàyé. Tí ẹ bá ti wá mọ̀ pé títàlàyé, ọ wà palẹ̀ mọ́ fún un. Tó bá ti wá palẹ̀ mọ́ fún un lọ́jọ́ tí wọ́n wá gbóńkálukú wa dìde níwájú Ọlọ́run, l'Al-Qur'ani fi ń sọ yìí pé.
لا ذلك بأن الله هو الحق.
Bẹ́ẹ̀ ni. Má lọ bí sáríkà mana afa maqama rabbihi. Ẹni tó bá
من خاف مقام ربه ونهى النفس عن الهوى.
Ẹni tó bá ń páyà àjọpọ̀ ó dùn wájú Ọlọ́run jọ kan, gbogbo ń kálukú wa ilá dùn wájú Ọlọ́run. Àwọn tí ò tọ́ Ọlọ́run, àwọn adájọ́ wọn ò tọ́ Ọlọ́run o. Bí Ọlọ́run kékeré ni wọ́n lè rẹ̀ bọ́ bá dùn wájú adájọ́, bẹ́ẹ̀ mi rè ó sì máa ṣe kóló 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 kóló, ọ̀ máa tó lè sọ. Ètí ọ̀dà lẹ́jọ́ ò tí ì mọ̀ èèyàn nù o.
خاف مقام
Kátó apọlọ ó lẹ́nu tó bá ti àmọ̀ pé wọ́n dùn lọ́wájú Ọlọ́run jọ kan.
ونهى النفس عن الهوى.
Ẹ kọ̀ fúnra yín pa àfẹnú.
فإن الجنة هي المأوى.
Ìyàlì jannata.
هي الماء فإن الجنة هي المأوى.
Àlìjánà ni bùdarí sí ẹni tó bá ṣerú rẹ̀. Àmọ́ ẹni tó bá jáde pé ayé ló
وأما من طغى.
Ẹni bá gbẹ́rù mọ́ rí tí wọ́n ṣe wáàsí fún tí ọ̀gbọ́, tí wọ́n sọ pé kú ń bẹ, tó ṣe bí ọmọ pé kú ń bẹ, ó ní tàwọn kan ló kú, káàyàn máa kú kọ́ máa ní ẹ̀ àsìkò wọn ló tó, àwọn wọn ò ṣe dáadáa ni, kò mójútó ẹ̀tì rẹ̀ ni. Béèyàn bá léèyàn kú, yóò máa wá rí sí fún ni, á rí wàhálà tiẹ̀ náà pọ̀, ẹ kò mójútó ẹ̀tì rẹ̀ dáadáa, kò ṣe gbá, ó lẹ́ni bá gbẹ́rù gbọ́n rí bẹ́ẹ̀.
وآثر الحياة الدنيا.
Ọwọ́ àgbáyé kárí, ayé ló gbé kárí, kọ̀ọ̀nà tí ọ̀run.
فإن الجحيم هي المأوى.
Jẹ̀yìmà ni wọ́n padà sí. Ọlọ́run tó fi ẹ̀sìn rọ bàbá yìí, Ọlọ́run fẹ̀sìn rọ bàbá yìí lọ́rùn gan. Ọpẹ́ tèmi bá bàbá yìí dànù o, wọ́n great láyé, àwọn míì náà great. Bí bàbá yìí ṣe great, tí àwọn bá wò ó, bàbá ọjọ́ rájọ́ títí ń lò bọ̀ yìí náà, kò sí ẹnìkan, wọ́n ń pa àwọn kan ní wùsù. Ọ̀sẹ̀sẹ̀ ní dákẹ́, lọ́ba ti dákẹ́ ni wọ́n sọ pé ah, lágbájá. So wọn ọ̀sẹ̀ ní máa béèrè pé ta ni. Àmọ́ bó ṣe great tó ní, ìtọ́lọ̀ ń fún bàbá yẹn lógún tó pọ̀ jù, torí ilé ayé nǹkan ó ṣe ó sì ṣe nǹkan, gbogbo ẹ̀ ló ṣe bàbá, ó ṣe nǹkan láyé, nǹkan ṣe. Àmọ́ kí ló àṣìf? Ìtọ́ àṣìf lọ́lọ́run, ó kú sí Islam. Ọlọ́run wọlá pé Islam ni bàbá yìí tán sí, tó kú sí. Ọlọ́run mọ́sà bá tẹ́wọ́ gba bàbá náà lẹ́rú.
Ọlọ́run bá tẹ́wọ́ gbà wọ́n lẹ́rú.
Ọlọ́run bá tẹ́wọ́ gbà wọ́n lẹ́rú.
Ọlọ́run bá tẹ́wọ́ gbà wọ́n lẹ́rú.
Bá wa foríjì wọn.
Bá a foríjì wọn.
Bá wa yọ́nú sí wọn.
Bá wa yọ́nú sí wọn.
Bá wa kẹ́ wọn.
Bá wa kẹ́ wọn.
Bá wa gẹ̀ wọn.
Bá wa gẹ̀ wọ́n.
Bá wa ṣàánú wọn.
Bá wa ṣàánú wọn.
Má ṣe wọn lẹ́rú tó mú lọ jẹ́yà.
Má ṣe wọn lẹ́rú tó mú lọ jẹ́ńyà.
Ẹrú tí Ọlọ́run ó lọ kẹ́ ni kò ṣe wọn.
Ẹrú tí Ọlọ́run ó lọ kẹ́ ni kò ṣe wọn.
Mọ́sà wọlé àwọn ẹni Ọlọ́run.
Mọ́sà wọlé àwọn ẹni Ọlọ́run.
Bọ́ọ̀ bá ti ń kẹ́ wọn.
Bọ́ọ̀ bá ti ń kẹ́ wọn.
Kó kẹ́ bàbá wa.
Kó kẹ́ bàbá wa.
Dọ́kítọ̀.
Dọ́kítọ̀.
Bukola.
Olúṣọlá.
Abubakar Olúṣọlá Sàràkí.
Olúṣọlá Sàràkí.
Ọlọ́run máa kẹ́ bàbá náà.
Ọlọ́run bá kẹ́ bàbá náà.
Bá kẹ́ bàbá náà lọ́dọ̀ Yọ́nú sí bàbá náà.
Bá kẹ́ bàbá náà lọ́dọ̀ rẹ̀. Yọ́nú sí bàbá náà.
Yọ́nú sí wọn, kó kẹ́ wọn.
Yọ́nú sí wọn, kó kẹ́ wọn.
Kó kẹ́ àwọn òbí wọn.
Kó kẹ́ àwọn òbí wọn.
Kó kẹ́ gbogbo àwọn òkú ọ̀run wa.
Kó kẹ́ gbogbo àwọn òkú ọ̀run wa.
Àwọn tó wá kù tí ń jẹ́yìn.
Àwọn tó wá kù tí wọ́n ń jẹ́ ẹ̀yìn.
Ọlọ́run jẹ́ pẹ́ o.
Ọlọ́run jẹ́ pẹ́.
Má jẹ́ kẹ́ ẹ tètè lọ bá wọn.
Má jẹ́ kẹ́ ẹ tètè lọ bá wọn.
Gbogbo táwọn náà bójú ẹ̀yìn tí wọ́n ní ó ti yá dénú.
Gbogbo táwọn náà bójú ẹ̀yìn tó ti ní ó ti yá dénú.
Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀.
Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí Ọlá tóbi Ọlọ́run, ọlá jẹ́ kan rẹ̀.
Ọlá tóbi Ọlọ́run. Màmá wa, Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Màmá wa àgbà, Ọlọ́run wà pẹ̀lú yín.
Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Má dààmú yín.
Má dààmú yín.
Má ra yín láre.
Má ra yín láre.
Má wàhálà yín.
Má wàhálà yín.
Má fìtínà yín.
Má fìtínà yín.
Ọjọ́ alẹ́ yín, Ọlọ́run jẹ́ kó dáa.
Ọlọ́run jẹ́ alẹ́ yín, Ọlọ́run jẹ́ ó dáa.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Gọ́fúnà wa ní Lagos State.
Gọ́fúnà wa Lagos State.
Ọlọ́run bá wa mójútó Deputy, Ọlọ́run bá wa mójútó.
Ọlọ́run bá wa mójútó gọ́fúnà. Deputy, Ọlọ́run bá wa mójútó wọn.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run.
Former governor Ogun State.
Former governor Ogun State.
Àjọ wa ń bí jẹ́ ìjọ ni.
Àjọ wa ń jẹ́ ìjọ ni.
Bàbá wa Mọ́sùn, Ọlọ́run Àti gbogbo ẹnì kọ̀ọ̀kan.
Bàbá wa Mọ́sùn, Ọlọ́run bá wa mójútó wọn. Àti gbogbo ẹnì kọ̀ọ̀kan.
Ọlá nàbí wa.
Ọlá nàbí wa Muhammad.
Kúlù Allah pẹ̀lú bismillah.
Bismillah, kul huwa Allah. Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Bàbá wa aṣíwájú.
Bàbá wa síwájú.
President wa ní Nàìjíríà.
President wa ní Nàìjíríà.
Bàbá Bọ́lá Ahmed.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Ọlọ́run.
Ọlọ́run o.
Àbíọ́.
Àbíọ́.
Bá a fún gbẹ̀mí àtàláfíà.
Bá a fún ọkùnkùn mẹ́ta láfíà ara.
Ọlọ́ọ̀bá nìkan ni òní rẹ̀.
Ìwọ Ọlọ́run ọba nìkan ni òní rẹ̀.
Inú àìní rẹ̀ rí Ọlọ́run.
Nínú àìní rẹ̀ rí Ọlọ́run.
Mọ́sà bá wa fún wọn, májọ rẹ̀ wọ́n.
Mọ́sà bá wa fún wọn, májọ rẹ̀ wọ́n.
Wá jẹ́ ó sọ̀kalẹ̀ dáadáa.
Wá jẹ́ wọ́n sọ̀kalẹ̀ dáadáa.
Jẹ́ ó sọ̀kalẹ̀ dáadáa.
Ọlọ́run jẹ́ wọ́n sọ̀kalẹ̀ dáadáa.
Mọ́ wàá jẹ́ bí àwọn yòókù náà ṣe lọ́dún 8, jẹ́ àwọn náà ọdún 8.
Báwọn yòókù náà ti lò ó lọ́dún 8, jáwọn náà orí tí wọ́n lò bẹ́ẹ̀.
Ní pẹ̀lú àlàáfíà ni.
Ní pẹ̀lú àlàáfíà ni.
Ọlá Ayatul Kursi.
Ayatul Kursi.
Bàbá Mọ̀mẹ́tàbà.
Bàbá mi Martaba Ìlọrí.
Ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
Àwọn ọba ìlú àti gbogbo agbègbè rẹ̀.
Ẹ bá ibẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ṣéwù. Ṣéwù. Wallahu yasimuka minan nas.
La takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi
Àti gbá wọn àtàgbá wọn.
Àti gbá wọn àtàgbá wọn.
Ọlọ́run má fi kankan dà wọ́n láàmú.
Ọlọ́run má fi kankan dà wọ́n láàmú.
Ìpínlẹ̀ Kwara.
Ìpínlẹ̀ Kwara.
Fi wá láyà balẹ̀ ń bẹ̀.
Ọlọ́run fi wá láyà balẹ̀ ń bẹ̀.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Gbogbo àwọn tó wá wá.
Gbogbo àwọn tí wọ́n wá.
Ọlọ́run tó ń kálukú padà láyọ̀.
Ọlọ́run tó kálukú wa padà sílé láyọ̀.
Níbikíbi tó ń kálukú ti wá.
Níbikíbi tó kálukú ti wá.
Àlùbáríkà ọlá àwọn ẹni Àwọn Alhaji wa Yusuf.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run. Àwọn Alhaji wa Yusuf Gambari.
Ọlọ́run mójútó yín.
Ọlọ́run mójútó yín.
Bàbá wa Jẹ̀rímà mójútó yín.
Bàbá wa Jẹ̀rímà Gèrí, Ọlọ́run mójútó yín.
Àti gbogbo àwọn tó wà ń kalẹ̀.
Àti gbogbo àwọn tí wọ́n bẹ́ ń kalẹ̀.
Alaktana majana.
Àmín.
Rasaktana majana.
Àmín.
Allahumma irsuq lifaqwa fi Siyadata fi ilmi.
Wọ́n náà béèrè àníyàn tiẹ̀ ń bẹ̀. Àmín.
Kifayata fi rizqi.
Àmín.
Sihata fi badani.
Àmín.
Tawbata qabla al-maut.
Àmín.
Rahata inda al-maut.
Àmín.
Magfirata ba'da al-maut.
Àmín.
Jawis Allah sira.
Àmín.
Najat al-isa.
Àmín.
Ya salfali wal insani.
Àmín.
Birahmatika ya arhamar rahimin.
Àmín.
Ya alika al-maut.
Àmín.
Wa ya sami as-sawt.
Àmín.
Allahumma ij'al ma'buf fi qulubil mu'minin.
Àmín.
بلغ إلى 120 سنة.
آمين.
من غير قصة.
آمين.
ومرضي.
آمين.
وسدتي.
آمين.
وفقتي.
آمين.
يا أرحم الراحمين.
آمين.
اللهم أرنا الحق حقا.
آمين.
وارزقنا اتباعه.
آمين.
وأرنا الباطل الباطل.
آمين.
وارزقنا اجتنابه.
آمين.
لا قبله حي.
آمين.
ولا حي بعده.
آمين.
ولا مثله حي يدوم كما يا.
آمين.
لقد سبقت كلمات لعباد المرسلين.
آمين.
لهم المنصورون.
آمين.
وإن جدنا لهم الغالبون.
آمين.
وإن جدنا لهم الغالبون.
آمين.
وإن جدنا لهم الغالبون.
آمين.
حسبك الله.
آمين.
ومن اتبعك من المؤمنين.
آمين.
آمين.
Màmá wa kékeré ẹkùn.
Màmá wa kékeré ẹkùn.
Chief Justice.
Chief Justice.
Ọlọ́run jẹ́ sọ dáadáa o.
Ọlọ́run jẹ́ sọ dáadáa.
Jẹ́ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọlọ́run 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 jẹ́ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Bàbá Fágbèmí.
Bàbá Fágbèmí.
Nínú àwọn fáàrí wa ń Kwara nù.
Nínú àwọn fáàrí wa ń Kwara nù.
Má jẹ́ ọ̀rẹ́ yín o.
Ọlọ́run má jẹ́ ọ̀rẹ́ yín.
Má dààmú yín, má wàhálà Jẹ́ sọ̀kalẹ̀ dáadáa.
Má dààmú yín, má wàhálà yín. Jẹ́ sọ̀kalẹ̀ dáadáa.
Inna
Inna a'tainaka.
Waziri Geri.
Waziri Ngeri.
Of Ìlọrin.
Of Ìlọrin.
Former Senate President.
Former Senate President.
Ọlọ́run bá mójútó yín o.
Ọlọ́run bá mójútó yín.
Ọlọ́run bá mójútó yín.
Ọlọ́run bá mójútó yín.
Ọba tó rétí yín débi tó rétí yín dé.
Ọba tó rédí yín débi tó gírèdì yín dé yìí.
Gíga yín má jẹ́ òpin síbí o.
Gíga yín má jẹ́ òpin síbí.
Àmín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Màmá wa Tóyìn Sàràkí.
Màmá wa Tóyìn Sàràkí.
Ọlọ́run bá mójútó yín.
Ọlọ́run bá mójútó yín.
Ọlọ́run bá mójútó yín.
Ọlọ́run bá mójútó yín.
Má ti mú yín kó ń bẹ́ẹ̀.
Má ti mú yín kó ń bẹ́ẹ̀.
Bọ́kùnrin bá wà tí ó bá níyàwó rẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ayé ẹ̀ ti bàjẹ́.
Àyàkùmùllah.
Iṣẹ́ yín.
Iṣẹ́ yín.
Ọlọ́run má jẹ́ ó yọ ọ́lẹ̀ fún wa o.
Ọlọ́run má jẹ́ ó yọ ọ́lẹ̀ fún wa.
Má jẹ́ ó yọ ọ́lẹ̀ fún wa.
Ọlọ́run má jẹ́ ó yọ ọ́lẹ̀ fún wa.
Má jẹ́ ó yọ ọ́lẹ̀ fún wa.
Má jẹ́ ó yọ ọ́lẹ̀ fún wa.
Wala la hawla.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Subhana rabbik.
Rabbil izzati amma yasifun.
Salamu ala al-mursalin.
Wa salamun ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin.
Kabirullah. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ Mufti Diyari Ilori in person of Fadilatu Sheikh Dr. Suleiman Onikijipa Al-Miskinu Billah. Naam. Wọ́n ní bàbá wa Imam, bàbá Imam Gambari, inna atoyina, bisimilahi rahman rahim, inna atoyina kalkausar, fasalli rabbika wanhar, inna shani'aka.
Gambari. Inna
Nígbà tí bàbá mufti tí wọ́n ṣe wá sí, a rí i pé wá sí wọn yìí ó bá wa mu, ó dẹ̀ kọ gbogbo wa lóminú. Wọ́n kó wa lọ síwájú Ọlọ́run bí ṣé ìwà mo fẹ́ ṣe kó wa lọ́wájú Ọlọ́run. Wọ́n wá ń sọ ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹlẹ̀ tí èèyàn bá ń pọ́dún kọ̀ọ̀kan. Oníkálukú wá ń wo rẹ̀ pé èmi náà mà ti ju 40 lọ. Ẹlòmíì ń wo rẹ̀ pé mà ti ṣe birthday 60 sẹ́yìn, ah, a mà ti ń gòkè 70. Bó ṣe rí gangan ni wọ́n sọ fún wa yẹn o. Ọlọ́run kí ó dákun jọ̀ọ́, jẹ́ kọjọ́ jìnnà síra o. Ẹ ṣàmì. Àwọn bàbá kan náà máa ń ṣàdúrà mọ́ṣáláṣí wa nígbà táwa kékeré. Wọ́n á ní Ọlọ́run má pa wá lẹ́ẹ̀kan náà. Ẹ ṣàmì. Ọlọ́run má lù wá pa lẹ́ẹ̀kan náà, má pa wá díẹ̀díẹ̀, má jẹ́ akúkú iná, má jẹ́ akúkú omi. Ẹ má ṣàmì. Àjáde ìwọlé má jẹ́ àmọ́, àwọlé ìjáde kó má tán sí wa. Ẹ̀hẹ́n.
All praise and adoration are due to Almighty Allah, the Lord of the worlds, Alladhi awjadana min al-adami, who has brought us into existence from a state of non-existent. Whether we like it or not, He shall return us back from a state of non-existent to another state of existence. And that shall be forever. But before I go, please permit me to stand on the already established protocol because of my time limit. But I won't go on without saying Assalamu alaikum ala ulamahi fi azil jilsa min kulli makan min mashariki Nigeria ila magharibiha. Mo rò pé ẹ gbà bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Allah, our creator, has explained to us in the Holy Quran that wherever we are, whatever position we may find ourselves in this world today, He wants to make us understand the fact that we have three very important days in our lives as human beings. And those 3 days, each of these 3 days are predicated by three periods of time. Before we came into this world, Quran chapter 76, verses 1 and 2, Allah asked questions. When he says, A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, ala al-insan.
أعوذ بالله من الشيطان الرجيم.
حين من الدهر لم يكن شيئا مذكورا.
بسم الله الرحمن الرحيم.
Naam.
هل أتى على الإنسان حين من الدهر
لم يكن شيئا مذكورا.
شيئا مذكورا.
Allah asks us, Alhata alal insan.
Has there not been a period of time over man when man was nothing to be referred to? When man was non-existent? When man was not even a matter? If you don't understand, then ponder upon your age today. It means if you are 70 years of age today, then ask yourself, 71 years ago, where were you? 72 years ago, where were you? 100 years ago, where were you? Lam yakun
شيئا مذكورا.
Allah answers the question for you by saying, Lam takun shay'an. You were nothing.
Allah.
Your presence was not even felt. I remember vividly during our elementary school days where we were being introduced to sciences. Matter was defined to us as anything that has weight and occupy. Ẹ bá mi parí ẹ̀.
Allahu Akbar.
So if you are 50 years of age today, 52 years ago, you were not even a matter. You were nowhere to be found. Today, you are who you are.
Alhamdulillah.
Ẹ̀gbọ́n mi, former Senate President, can you touch yourself? Touch yourself, sir. You are touching your face. You are just touching you. You are not touching yourself. Mommy, can you touch yourself? You are touching your chest.
Allahu Akbar.
Can you actually touch yourself? Who are you? Where are you? As a human being, you are a combination of two different creatures of Allah, the body and the soul. And whether you like it or not, Allah says the soul is from Him, and nobody can create any soul nor destroy the it. By the time the soul leaves the body, it goes back to Allah. And the body shall go back to his own maker as well.
MashaAllah.
So when it's about the time for you to come, your mother announced to your father that, I can't see my thing again. That thing they were referring to that day happens to be you.
Allahu Akbar.
Wherever you are today, be you a minister, be you a governor, be you whoever, you started your life from nothing. In fact, psychologically, for those who study psychology, by the time you are given birth to, you come with a tabula rasa. That is, we say clean slate without anything written on your slate of records. But when you come into this world, one of those verses were recited to us when Allah says, Summa nukhrijukum tifla summa litablugu ashuddakum wa minkum man yutawaffa wa minkum man yuraddu ila
arzalil umur.
In fact, it marvels me anytime I recite any verse of the Holy Quran where Allah mentions about human being being given birth to. The next thing Allah will say is about his death. And anything Allah mentions about death, the following verse shall be about resurrection. So it's practically referring to the three important days. No wonder when Prophet Yahya was given birth to, miraculously, Zachariah was asking for Allah, for Allah to bless him with a child. At the end of the day, the child was given. He was talking about him because of my time constraint. He got to a point, he said, Wassalamu alayhi yawma wulida wa yawma yamutu wa yawma
yub'athu hayya.
The same thing about Jesus Christ. He was given birth to miraculously. And when she got to his people, that is his mother. They were asking her, Ya Maryama, laqad jiti shay'an fariyan, ma kana abuki mura'a sawin, wa ma kanat ummuki
baghiya.
Where have you gotten a child? We have not known your family, your progenitors to be of ill behavior. Where have you got? We didn't see you pregnant. Instead of her to reply them, he now pointed at the child, the baby. They were now telling that, kayfa nukallim man kana fil mahdi sabiyya. We are asking you a question, we are directing us back to the way. Where do you see that a day-old baby talks? Allah says to you, human being, but to me, I will command the baby to talk. The baby now talked. He now responded to them, leave my mother alone. Inni Abdullah.
Tani alkitab.
Wajalani nabiyyan.
Wajalani nabiyya.
Because of my time, it got to a point where he said, Wassalamu alayya
Yawma wuliditu wa yawma amutu wa yawma ub'athu hayya.
He talked about that three important days as well.
Yawma wuliditu.
The day I was given birth to, may the peace of Almighty Allah be mine.
Wa yawma amutu.
And the day I shall return back to my Lord.
Wa yawma ub'athu hayya.
And that special day that I shall be raised to be accountable to all my deeds when I was still sojourning on the surface of the earth.
Allah Akbar.
My fathers, my mothers here, the first day we arrived this world, for the day to be easy for us, it was the problem of our mother and our father, taking the pregnant woman for antenatal and this and that, taking the local, traditional agbo and what have you, just for that day to be easy for the baby.
Allah Akbar.
But the second day that you shall return to your Lord, it will be your own making, whether it's going to be easy for you or it's going to be hard. So what are we using our time for? Allah has told us, I have not created you to come and play in this world. I have not created you to come and be running after this ephemeral world or the material world alone, but for you to worship me. Ask yourself, are you actually worshiping Allah? Ask yourself. As a Muslim, have you made your Subi prayer this morning? It means, have you really communicated with your Lord, your Creator? Have you sought for His forgiveness? Have you made an effort to get closer to Him? Because you don't know the time that has been allotted to you. In most cases, Yoruba people, we like to deceive ourselves. We used to pray that Ọlọ́run má jẹ́ a fọjọ́ ọlọ́jọ́ lọ. To me, I don't think it's a prayer. Because ìgbà tó ń bọ̀, ó fọjọ́ ọlọ́jọ́ wá. How come you want to go without your own appointed time? So, what are you doing with your time? Allah says, and don't be fooled. We think worshiping Allah is restricted to the four walls of the mosque alone. No. Quran chapter 28, verse 77. Allah says, Wa ahsin kama ahsana Allahu ilayka.
Ahsana Allahu ilayk.
Be good to people the way your Lord, your own creator, has been good to you. Yes, you are a banker today.
Wabtagi fima.
You are a banker today. You've been a governor of a state two times. You've been the national president for so, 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 so organization. You've been the minister for what, what and what. But have you been able to impact positively to the life of your immediate environment? Not to talk of the environment far away from you. Somebody invented this that we are using now to talk. That somebody can hear me from afar. What have you invented?
Allahu Akbar.
Have you been able to touch people's lives positively? Because there are many ways that we touch lives. In fact, I remember a scholar who said, Hali dunya wa ma fiha jami'a siwa zillin yazullu ma annaha tafakar aina arbabu saraya wa arbabu sawafini wal insha aina al-azamuna nadan wa ba'san wa aina sabiquna zawul fakhari ka'an lam yukhlaqu aw lam yakunu wa hal shay'un yusanu anil bawa. He said, Ali dunya, this material world that we are all pursuing, wa ma fiha jami, and everything therein, siwa zillin yazullu ma is nothing but a shadow cast somewhere at a particular point in time of the day. At another time of the day, the shadow will move from its original position to another position. Àṣé, the movement of that shadow has to do with the movement of the sun. So the sun is actually working for the creation of Allah. He now says, Tafakar, ponder.
Think as you are sitting down. Think about what you have achieved in this world. Then after thinking about your achievement, then think about how many people have benefited from you, from that achievement of yours. Because that achievement does not belong to you. It is by the making of your Lord. Imagine where you were in the secondary school, about 30 something of you in a classroom, being taught the same subject by the same teacher. You were given the same exam where you are having 97%, somebody is having 20%. Is it by your making? Or is it by the making of your parents? It is by the grace of Allah. Even after university education, you came out with so, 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 so class. With that, Allah elevated you from among your peers. Is it by your making? So Allah says, Wahasin kama ahsanallahu ilayka. Look at your immediate environment. Have you been able to touch their lives positively? If you have been able to do that, that's a form of act of worship to Allah. Allah now says, the second day that you shall be returning to me, it is that act of worship that will save you from Allah, from the torment of death. Because it is not easy. The day we were given birth to, the day we shall return to Allah, and the day we shall be made to resurrect.
Allahu Akbar.
My brothers and sisters, scholars said there are five particular things that human beings have too much love for. Yes, I'm watching the time. I have 4 minutes. I still have 4 minutes, sir. I'm watching it. Yuhibbuna khamsa. He said, Yati ala nasi zamanu.
زمان
Yuhibbuna khamsa.
خمسا وينسون خمسا.
Wayansawna khamsa. He says, a time a time shall come over mankind when man will have unflinching love for five different things.
يحبون
The love they will have for those things will make them forget about another important five things.
يحبون الحياة وينسون الممات.
They will have love for life. They want to enjoy their life. That love of that enjoyment for life will make them to forget that a day shall come where they will want to speak and nobody can assist them to speak again. Their body will become lifeless. Yuhibbuna Hayata wayansawna
حياة وينسون الممات. يحبون الذنوب وينسون العقاب.
Yuhibbuna dhunuba. They will love to commit sins. That love they have for committing sins will make them to forget that a day shall come known as the day of accountability. Then
يحبون المال وينسون الحساب.
المال Wayansawna al-hisaba. They will have unflinching love for money, wealth, accumulation of wealth, accumulating wealth legally and illegally, whether haram or halal. But that love they have for money will make them to forget about the fact that they shall come before Allah to give an account of how 1 zero became two zeros. We thank God we don't have too much money lovers in Nigeria again. Everything is going on well.
الله أكبر.
When we were young, there was a particular time I went to this Makaranta that we used to attend. I went to engage in a long jump, high jump. I broke my hand without knowing. In the middle of the night, I couldn't sleep. My mother had to take me to the general hospital. In that middle of the night, we were referred to Gobi. Before the daybreak, we were back home with something cast on my hand. Within 8 hours, I was attended to. You can still enjoy such again.
يحبون القصور وينسون القبور.
During our primary school days, we enjoyed free education. The same thing is still applicable today. Education is free all over Nigeria. Àbí ṣé kò rí bẹ́ẹ̀ ni?
الله أكبر.
Because all the monies that are meant for those things are still intact. You cannot find any kind of money laundry anywhere around Nigeria again. Ah, a dúpẹ́ f'Ọlọ́run o.
الحمد لله. يحبون القصور وينسون القبور.
Yuhibbuna al-qusura. We will have unflinching love for high rises, high rise buildings. Wa yansawna al-qubura. The love that we have for those beautiful buildings will make us forget about a particular house that you shall be alone in it.
الله أكبر.
It will be prepared for you just within a day. And it won't be more than 6 feet. If you are longer in height than 6 feet, we will squeeze your body into it.
No matter how wealthy you may be, because you can't take another person's space together with yours.
Allahu Akbar. Allahu Akbar.
The last one.
يحبون الدنيا وينسون الآخرة.
يحبون الدنيا. We will love this world, the materialistic world, the ephemeral world. It will make us forget that there is another world somewhere that we are going to live forever and nobody will die again there.
Allahu Akbar.
May Allah make it easy for us.
Àmín.
My fathers, my mothers, what are you doing?
Amen.
Let me now round up by telling you a story of a scenario between a father and a 7-year-old boy. When we were in Arabic school, we were taught, Baba wa Mufti, tíra tẹ́ kọ́ wa, ó ní ọmọ kékeré, that young boy, 7-year-old, and his father were eating in the same plate with two different meats, one big meat and one smaller one. The father now showed the boy his own meat. "See, this small one is your own." He now put it in front of the boy. The bigger one was in front of the father. So after a few minutes, the boy now told his father, "Ah, Ya Habi, oh my father, you alimna al ustaz laylata hamsi fil madrasa bi anna al ardo taduru kada wa kada. But I remember when we were in Arabic school yesterday night, our teacher, our Imalim taught us that this heart, the land we are sitting upon, is not even static. It's moving like this." Was now trying to show his father the kind of movement, no, of the head. He now majestically, he thought it's wise. He now moved the small meat in front of him to be in the front of the father. And the bigger one came into his own front.
Allahu Akbar.
Without wasting time, the father told him, "Ah, awalam yu'allimuka al-ustaz bi anna al-arda iza tadur lam takif fi mawqifin wahid walakin tamada fi dawl. Did your muallim not tell you that when earth moves, it doesn't stop for a long time in a particular position?" Subhana ó fẹ́ ṣayé, ó fẹ́ ṣayé, ó fẹ́ ṣe dúníyà.
Allahu Akbar.
We think we are wiser than the giver of wisdom himself. We think we are wiser. Somebody will take blood money and go and donate to the mosque, thinking that the blood will be cleansed. Ah, ó fẹ́ ṣayé, ó fẹ́ ṣayé, ó fẹ́ ṣe dúníyàn. Ìyá ń kú, bàbá ń kú, wọ́n ń fi ẹ́ sílẹ̀. Ó ṣàǹṣàgídí pé ó fẹ́ ṣayé, ó fẹ́ ṣayé, ó fẹ́ ṣe dú. Abacha kú, Abiola kú, Yar'Adua kú, Buhari kú, Fọláwíyọ kú. Àwọn alágbára nìyẹn, wọ́n fi wá sílẹ̀. Ìwọ yìí ń ṣagídí pé o fẹ́ ṣayé, o fẹ́ ṣayé, o fẹ́ ṣe dú. Ẹ ayé nìyẹn, ìwọ nìyẹn, kò sì máa ṣe lọ. Ayé nìyẹn, ìwọ nìyẹn, kò sì máa. Àmọ́ Ọlọ́run ò fẹ́ràn ẹnìkan àfẹni tó ń kírun, àfẹni tó ń ṣàǹfààní fọmọ Ádámọ̀, tó tún ń ṣàṣàlátù fún bàbá Fátímà. Àwọn ni wọ́n rè jẹ́ bódàlá. Ẹ lọ́wọ́ sí mi. Àwa ni a ó rè jẹ́ bódàlá. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun alal mursalina. Walhamdulillahi
rabbil alamin.
Kabirullah.
Allahu akbar.
We say a big thank you to Imam Shakiruddin Abdul Ghaffar
Allahu Akbar.